Kàsálà tàgbà mọ́mọ́mọ́ gbé. Kàsálà tàgbà mọ́mọ́mọ́ gbé. Kàsálà tàgbà mọ́mọ́mọ́ gbé. Kàsálà tàgbà mọ́mọ́mọ́ gbé. Ọládìméjì tọ́lọ́run kún wá o. Kàsálà tàgbà mọ́mọ́mọ́ gbé.
Àṣàlá tàgbà mọ́mọ́mọ́ gbé. Àṣàlá tàgbà mọ́mọ́mọ́ gbé.
Mọ́mọ́mọ́ gbé.
Àṣàlá tàgbà mọ́mọ́mọ́ gbé. Àṣàlá tàgbà mọ́mọ́mọ́ gbé.
Ọládìméjì tọ́lọ́run kún wá o.
Àṣàlá tàgbà mọ́mọ́mọ́ gbé.
Kíkú olójijì mọ́mọ́mọ́ pa o. Hey, hey, hey. Káwọn òbí rẹ̀ mọ́mọ́ sáré rẹ̀ fa. Ikú olójijì mọ́mọ́mọ́ pa o. Káwọn òbí rẹ̀ mọ́mọ́ sáré rẹ̀ fa. Kó dàgbà wá pẹ́ láyé wà tún dògbò o. Kó má mọ̀ gbé sí ayé ìnira.
Àṣàlá tàgbà mọ́mọ́mọ́ gbé.
Láéláé.
Àṣàlá tàgbà mọ́mọ́mọ́ gbé.
Mọ́mọ́mọ́ gbé.
Àṣàlá tàgbà mọ́mọ́mọ́ gbé.
Lára Ọlọ́run.
Àṣàlá tàgbà mọ́mọ́mọ́ gbé. Ọládìméjì
tọ́lọ́run kún wá o.
Àṣàlá tàgbà mọ́mọ́mọ́ gbé.
Ọjọ́ ńlá lọ́jọ́ kẹta oṣù kẹfà ọdún 2019 ó máa jẹ́ láyé ìdílé Babátúndé Ṣóyínká tìlú Germany láéláé. Ọjọ́ náà làjọkẹ́ Blessing aya Ṣóyínká gbin hẹ̀ẹ́n kọ́mọ ó lè wáyé. Àwa dúpẹ́ agbóhùn ìyá agbóhùn ọmọ. Agbe òfò bẹ́ẹ̀ lómi òtún dànù ọmọkùnrin làǹtìlanti ń ké yẹ̀yẹ́. Emery Ọládìméjì ọmọ Ṣóyínká lórúkọ tí wọ́n sọmọ náà lọ́jọ́ sí. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọmọ pósù kan oṣù kejì títí tó fi pọ́dún gbogbo ẹbí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Òní wá làyájọ́ orí kádùn àkọ́kọ́ láyé Ọládìméjì Àlàbí Ramadan. Àlàbí Ọlájùwọ̀n bó ti pọ́dún kan lónìí kọ́lọ́hún jẹ́ oṣù ọ̀pọ̀ ọdún láyé. Kádániwáyé jẹ́ oṣoríire kó o má ṣìrìn kó o má ṣìwí kó o má ṣìṣẹ́ ṣẹ̀gbẹ́ lágbára Ọlọ́run ọba. Bó o bá ti ń dàgbà kélédùn ó jẹ́ o máa lékún sí lọ́gbọ́n lóye àti ní ìmọ̀ tó bù háyà. Ọládìméjì ọmọ Ṣóyínká, bàbá rẹ̀ Babátúndé Ṣóyínká àti màmá rẹ̀ Àjọkẹ́ Blessing Ṣóyínká ló ní kí ọ. Wọ́n ní kólúwa ó jẹ́ kó o dirú kó o dígbà, kólúwa ó ṣe ọ lórí àpèsìn kó o lókìkí kárí ayé, kórúkọ ìyá àti bàbá ó mọ́ bàjẹ́ lórí rẹ̀. O ní tẹ́nítìkà, o ní kélé nìní, kọlọ́run máa ṣọ́ ẹ kó o má kàgbákò. Ìdùnnú òbí ni kólúwa ó ṣe ọ́ kó má ṣe ọ́ lárí kò ṣe láéláé. Gbogbo ohun tó o bá dáwọ́lé ní kélédùn ó jẹ́ ó máa yọrí sí rere. Àṣèyí ṣàmọ́dún bó ti wù káwọn òbí rẹ̀ ó pẹ́ láyé tó kí wọ́n má fojú sunkún ẹ kí wọ́n má gba lẹ́tà ọ̀fọ̀. Tó àrẹ̀mọ òní kéré kó má ní dànsákì lára. Ìwọ lọmọ adúrún má dé. Ọmọ adúrún mọ́sùn pẹ́ẹ́dì yẹjọ́ ọmọ eré niwà. Ọmọ ẹlẹ́dìí yóò gògò màgà tí ń fẹ̀yìn jẹ́ yé bí awó kọ́ngbẹ́ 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 kọ́ngbẹ́. Ọládìméjì ọmọ òun ṣe ní ọ̀yọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀yọ̀ máyọ̀ mọ́ ohun tí ń ṣe ní òkúkú lè pani. Ọmọ oníṣu mẹ́fà ni ọ́, méjì ní jíjẹ, méjì láì jẹ, méjì tó kù làwọn bàbá yín fi pẹ̀lú kú nílé àdúrúmádé ilé ọmọ ibà tó mẹ́gún wàgbó rẹ mọ́. Ọmọ onígbó mádèmádé, ọmọ onígbó máyàmáyà, ọmọ onígbó máwọ̀máwọ̀ tọ́lájòjì tó bá wọ gbòòrò tọ̀ wọ́n sì dẹni ẹbọra nílé bàbá tó bí ọlọ́mọ. Ayayayaya ilé ọmọ alágẹmọ 16 ooo. Ọmọ mo rẹ́yẹ̀wò òrókò ìgbà tí mo rókò tẹ́ yẹ́ mọ̀mọ́ mọ̀ ti fò lọ. Ọmọ dúdú ilé o mọ bẹ́ẹ̀ sè, pupa tó mọ bẹ́ẹ̀ sè ni ò sí nílé. Ọmọ alágẹmọ 16 ẹlẹ́yìnkùlé ajéwúre. Ah! Ọládìméjì ọmọ Ṣóyínká mà ti pọ́ọ́dún kan.
Èdùmàrè ọba má jẹ́ kó yọkù láyé.
Ọlájùwọ̀n tóbi lọ́ba Ẹ̀múrì ti pọ́ọ́dún kan.
Èdùmàrè ọba má jẹ́ kó yọkù láyé.
Tó bá ti wá dògbò kó má ṣàkóbàtà fẹ́gbẹ́.
Èdùmàrè ọba má jẹ́ kó yọkù láyé.
Káyé ẹ kó dùn tóyìn kó má mọ̀ kóró láyé o.
Èdùmàrè ọba má jẹ́ kó yọkù láyé.
Ọládìméjì ọmọ Ṣóyínká mà ti pọ́ọ́dún kan.
Èdùmàrè ọba má jẹ́ kó yọkù láyé.